Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, gbogbo ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ mọ̀ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta o, bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùbí. Gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà látòrí YouTube, látòrí Facebook, gbogbo yín pátápátá ni mo kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣé gbogbo ẹ̀ ń dùn? Ẹ lágbára Ọlọ́run yóò mọ̀ dùn fún wa. Mo ní ká sáré yẹ àwọn ọ̀rọ̀ kan tó ń lọ tó ń gbóná fẹlifẹli báyìí. Ẹ ó ń gbóná fẹlifẹli báyìí ń ta, ká sáré yẹ̀ wò. Àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn mí, tó kàn gbogbo wa ni. Bí mo ṣe máa ń sọ, bó bá ti ń gbénu Nàìjíríà, tó wà Nàìjíríà, ó kàn ẹ́ gbọ̀ngbọ̀n. Ìlú yòówù tí ìbáwù kó wà Nàìjíríà, ó kàn ẹ́ gbọ̀ngbọ̀n. Now, ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ti ń darapọ̀ mọ́ mi, tẹ́ bá ń wo ètò yẹn, ẹ máa máa rí wípé tẹ́ bá wo topic nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò, ẹ rí wípé nǹkan tó ń trend lọ́wọ́, tó kàn yín, tó kàn mí, tó jọ kan gbogbo wa ni. But tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé mo sọ wípé ìkan nínú àkòrí yẹn sọ pé Tinubu ò ṣetán o láti yí Nàìjíríà padà. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, ẹ tó mọ̀ bú mi o, èmi kọ́ mo sọ o. Ta ló sọ̀rọ̀? Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá ń pín kó mọ́ dọ́dọ̀ àwọn èèyàn wa. Ṣẹ́yìn náà ń wo screening àwọn ministers èyí tí wọ́n ń ṣe lọ́wọ́? Àwọn èèyàn kan tẹ̀ tí ń para wípé kíní iná ò fẹ́ yàtọ̀, kò fẹ́ sí yàtọ̀ ń bẹ́ẹ̀, take your power and go, pé sórí ìyẹn náà sì tún la sì tún wà náà, pé Ọlọ́run mọ̀ ṣàánú o. Tẹ́ ẹ̀ bá gbàgbé náà, lánàá ààrẹ Tinubu ó bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀, ó ní à mo mọ tẹ́ ń là kọjá. Ọ̀rọ̀ yẹn gùn, ìwé ọ̀rọ̀ kan tí ẹ̀ pọ̀, ẹ bá gbọ́ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ó pọ̀ nù ìwé kọ́bọ̀. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àwọn jáde, wọ́n sọ kò bá kùn gbé ọ̀rọ̀, wọ́n ní ààrẹ Tinubu ò ṣetán láti ṣe nǹkan kan. Màá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún yín o, ṣùgbọ́n ẹ̀yin gbogbo ẹ olólùfẹ́ wa lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ àtẹ̀wọlé, ẹ mọ̀ bá mi share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, káwọn náà mọ tó ń ṣẹlẹ̀, kọ́ lè darapọ̀, káwọn á fetí gbéyàwó ọ̀rọ̀. Àjọṣètò lónìí ni ẹ lórí ọ̀fẹ́ láti pè wọlé, ẹ lórí ọ̀fẹ́ láti dá sí comment gan, tẹ́ ẹ bá comment máa kà á. Now, lórí ọ̀rọ̀ palliatives ńkọ́, ààrẹ lòun fẹ́ pín 500 billion, àwọn ó ra mọ́tò, àwọn ó pín oúnjẹ fáwọn èèyàn kan, àwọn iléeṣẹ́ SME, àwọn iléeṣẹ́ aládàáni kéréje kéréje, àwọn ó bẹ̀rẹ̀ sí ní yá wọn lówó. Àwọn èèyàn tún takù wọn pé àìmọye ìjọba Buhari ìgbà tó dé, bó ṣe lóun ó ya gbogbo wọn lówó náà ni pé kò sí yàtọ̀ kankan ń bẹ̀. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ṣé bó ṣe rí nìyẹn? Ṣé bí tìjọba yẹn náà ṣe máa rí nìyẹn? Ẹ jájọ sọ̀rọ̀, kájọ gbé yẹ̀wò, ẹ jájọ gbé yẹ̀wò. Ẹ mọ̀ pé wọ́n sọ pé gbogbo nta bá jìjọ wò báyìí, gígùn ni màá gún. Ẹ jájọ gbé yẹ̀wò. Now, gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀, gbogbo yín pátápátá mo kí. A ní gbára wa lákòókò, mò ń lọ sójú ọ̀rọ̀ ẹ sòsé nìyẹn, mò ń lọ sójú ọ̀rọ̀ sòsé. Now, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ̀yin tẹ́ bá gbọ́ news, tẹ́ rí nǹkan tó ń lọ, àwọn jáde, wọ́n ní gbàràtà rẹ̀ Tinubu sọ̀rọ̀ tán lánàá tó dè ní báyìí, ẹni tó jẹ́ olórí wọn, Àjèrò, ló bá mọ̀ sọ̀rọ̀. Ó ní ṣe rí gbogbo tí ààrẹ Tinubu tí wọ́n gbé wá, tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, ó ní ah ah ah, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ó ní kò sọ̀rọ̀ ń bẹ̀. Ó ní n tí Àjèrò sọ leléyìí o, ẹ jẹ́ kájọ rò ó. Ó ní wípé ìdí tó ń fi sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀ rí wípé nǹkan tó ń expect kárẹ̀ ó sọ lánàá, ó ní wípé bí wọ́n ṣe dórí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, kí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ pé point àkọ́kọ́ tó nǹkan tí ẹ̀ ń retí ni wípé káre sọ wípé refinery o, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ní túnṣe, pé láìpẹ́ láì jìnnà, gbogbo ohun tó wọ́n gógó lọ́jà, gbogbo ohun tó ṣe kíní kan, pé gbogbo ẹ̀ ó tó dẹ̀rọ̀. Ó ní ṣùgbọ́n òun wà highly disappointed nínú ààrẹ. Àjẹrò ló ń sọ̀rọ̀, Àjẹrò tó ń sọ̀rọ̀ rèé, ẹ̀hún náà lẹ́ ń wò yẹn. Ó lóun wà highly disappointed nínú ọ̀rọ̀ tí ààrẹ bá àwọn ọmọ Nàìjíríà sọ lánàá. Ó wá ní kí nìdí tó fi wà highly disappointed ni pé ó ní tẹ́ ẹ bá wo the major problem Tí Nàìjíríà ń dojúkọ, ẹ̀ ń sọ pé oúnjẹ wọn, iṣu wọn lọ́jà, ata wọn, gbogbo ẹ̀ wọ́n, gbogbo nǹkan ló wọ́n pátápátá. Nǹkan kódà débi gàrí, olówó ní jẹ gàrí sí. Ó ní tẹ́ ẹ̀ bá wo gbogbo ohun tó jẹ́ ìpìlẹ̀ṣẹ̀ problem yẹn, ó lòun ní wípé torí epo subsidy tí wọ́n yọ, ó lòun ló affect gbogbo n tá à ń sọ yìí. Ó ní tó affect ẹ̀ nìyẹn. Ó ní now, ó láàrẹ ò wá mẹ́nu kan ọ̀rọ̀ pé a yọ ẹ̀ àtúntún refinery Nàìjíríà a ti ń tún ṣe o, epo tó ẹgẹ́t kò ní sọ̀wọ́n gógó epo mọ́ o, kò ní sí nǹkan kan mọ́. Ó láàrẹ ò mẹ́nu bà rárá. Ẹ̀yin ẹ̀tẹ́ tí ń wọlé, ẹ máa bá mi dé o. Ó láàrẹ ò mẹ́nu bà pé wọ́n fẹ́ ṣe refinery rárá. Now, ó ní wọ́n sọ pé àwọn fẹ́ pín palliatives, àwọn fẹ́ fún àwọn SME, SMS, SME, SME, àwọn fẹ́ fún wọn lówó, wípé àwọn mọ̀ yá wọn lówó pé kán lè ráyè mọ́ ṣiṣẹ́, wípé ààrẹ tún wá ń yan àwọn private sector wípé à pé bọ́n ṣe ń fáwọn èèyàn ní palliatives yẹn, pé àpọ́n gbìyànjú kó dáa. Máa yẹn sọ̀rọ̀, ó kúnlẹ̀ pé tábánikà wò pé léyìí ò sọ̀nà àbáyọ. Ó ní kò sọ, ó ní the permanent solution that will tí ó jẹ́ kí gbogbo nǹkan ó já wálẹ̀, tó ń jẹ òfin ní wọ́n, tí gbogbo ọrọ̀ ajé òfin máa lọ déédéé ni wípé kí refinery Nàìjíríà ó máa ṣiṣẹ́. Tó bá ti ń ṣiṣẹ́, ata tó wọ́n lọ́jà ó wálẹ̀, torí ìyá aláta tó lọ ọjà tó wọ tó fowó gegege wọ mọ́tò kò ní fowó gegege wọ mọ́tò mọ́. Price ata ó come down, gàrí ó come down, sẹ̀mó ó come, gbogbo nǹkan tẹ́nu oúnjẹ àti gbogbo nǹkan téèyàn ń lò láyé, gbogbo ẹ̀ ó come down. Ó ní ṣùgbọ́n tí ò bá sí yẹn, gbígbà pé ààrẹ kan ń ṣeré ni. Ó ní ṣùgbọ́n it's unfortunate párẹ̀ ò mẹ́nu kàn yẹn. Àwọn èèyàn náà tó wá tẹ̀síwájú, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tó wá ń sọ. Tẹ́ ẹ bá tún wá wo screening èyí tí wọ́n ní wọ́n ń ṣe lọ́wọ́ yìí, screening tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kọ́. Máa bá mi share ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ máa bá mi gbọ́ lé like, love and like. Ó láwọn rò pé ẹ ra take your bow and go. Ó láwọn rò pé ó ti lọ ni. Ó ní ṣùgbọ́n it's unfortunate pé era yẹn ò tí ì lọ, wípé ṣe bá rí oríṣiríṣi wọn lánàá bí wọ́n ṣe ń wọlé, àwọn míì wọ́n ní ó yá, take your bow and go, pé ṣé bí Nàìjíríà ó ṣe débi tí tó fẹ́ dé nìyẹn. Ààrẹ náà tó wá sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní palliatives, gbogbo nǹkan tá ààrẹ sọ, mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ó ti gbọ́. Èyí tẹ̀ bá sì gbọ́ mbẹ̀, màá gbìyànjú láti yànnà náà fẹ́yìn èèyàn wa. Bó o ló ṣe rí lára yín ọ̀rọ̀ táàrẹ sọ lánàá, ṣó bára mu? Ṣé nǹkan tí ẹ̀ ń expect òun lẹ rí? Ṣé nǹkan tí ẹ̀ ń expect lẹ rí? Ṣé ìtùnú ti dé? Ṣé ìfọ̀kànbalẹ̀ ti dé? Ṣé poverty ti lọ? Ṣé pẹ̀lú ìgbésẹ̀ táàrẹ gbé yẹn, ṣé ẹ rí traces wípé Nàìjíríà wà? Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ o. Gbogbo èèyàn tẹ́ ń ti ń kí mi, tẹ́ ti ń wọlé sí mi, tẹ́ ti ń wọlé sórí ìkànnì, gbogbo yín wá tá mo kí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọláyẹmí Àjàgbé, mo rí yín, ẹ káàbọ̀. Babátúndé Abdulganiyu, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Olúrẹ̀bí Juliana, mo rí yín, ẹ káàbọ̀. Kọ́lápọ̀ṣèyí, ẹ káàbọ̀. Mariam Ọdúnayọ̀, mo rí yín. Bello Saheed, ẹ káàbọ̀. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́yin náà rí yẹn, tẹ́ ẹ bá dẹ̀ wo ohun tó lọ ń sìn, àwọn Labour Congress, àwọn ń ṣe kí ni? Wọ́n ń dún fùrùkàkà fùrùkàkà pé strike yóò wáyé. Wọ́n ní strike yóò ṣe kí ni? Yóò wáyé. Báwọn ó strike, ìjọba ń bẹ̀ wọ́n, bí Senate ṣe ń bẹ̀ wọ́n, bẹ́ẹ̀ náà làwọn oríṣiríṣi ẹ̀ka ni wọ́n ń bẹ̀ wọ́n pé ibi level tí economy Nàìjíríà wà yìí, ẹ̀ tún gbọ́dọ̀ tún kí strike mọ́. Tẹ́ ẹ bá da strike bò, gbogbo òkùnkùn wa dojúrú pápátá. Àwọn kan ní kí wọ́n strike pé yẹn gan ni solution, pé ìjọba ó lè mọ the right thing láti ṣe. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ́yìn fi wò ó? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó o ló ṣe rí? Ṣé ọ̀rọ̀ tẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ sọ tó lórí wọn sọ, ìyẹn Àjẹrò, Joe Àjẹrò, ẹ gbọ́, ṣó bọ́ sí i? Ó ní refinery ló yẹ kán kọ́ kí refinery ó máa ṣiṣẹ́ lọ. Tí refinery bá ti ń ṣiṣẹ́, gbogbo nǹkan ó wà lẹ̀. Ó ní ṣùgbọ́n ìjọba ò nínú gbogbo ọ̀rọ̀ tí Ààrẹ Tinubu tó sọ lánàá, ó ní wọn ò mẹ́nu kan ọ̀rọ̀ refinery, pé àwọn tí ń ṣiṣẹ́ lórí refinery lọ́wọ́lọ́wọ́ o, pé láìpẹ́ láì jìnnà o, refinery ó mọ̀ ṣiṣẹ́ o. Ó ní kò sí nǹkan kan tó jọ. The only thing táwọn kàn rí ni pé wọ́n fẹ́ pín palliative, káwọn èèyàn ní sùúrù, káwọn èèyàn ṣe kíní kan. Ó ní yẹ ká ní tẹlifíṣàn bẹ́ẹ̀ bí ìgbà téèyàn kàn ń ṣeré mọ́dé ni. Ó ní ìdí nìyẹn tó fi sọ pé ààrẹ Tinubu ò tí ì ṣetán tó fẹ́ tún Nàìjíríà ṣe, pé tó bá jẹ́ pé ẹni tó fẹ́ tún Nàìjíríà ṣe ni, tó fẹ́ kó gbogbo bọ̀ ọ́ pò, kí gbogbo nǹkan ó yí padà, wípé a ti mọ rí traces yẹ, wípé àná yẹn gan láti mọ ibi tá à ń lọ. Wípé ẹ tún wá lọ wò ó, oríṣiríṣi àpọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń complain wípé àwọn mínísítà, gbogbo àwọn these people, former governor, gbogbo náà kún bẹ́ẹ̀. Ó bí ìgbà tí kìnìún kan ń sákùlà pé àkàntì ẹ̀wọ̀ àwọn ojú tuntun kan ni wọ́n kó wá ní ẹgbọ́n bò ló ṣe rí. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ilé ayé rèé bí ìlú gangan ni, yóò kọjú sáwọn kan, yóò kọ̀yìn sẹ́lòmíì. Bóníkálukú sì ṣe jọ máa ń wo ọ̀rọ̀, ó máa ń ṣe kíni, ó máa ń yàtọ̀ síra wọn. Torí ẹ̀ mú sọ pé àwọn ọ̀rọ̀ yìí ó mọ̀ kán gbogbo àwọn èèyàn wa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Torí ẹ̀ ló jẹ́ sọ pé ẹni tó bá ti ń gbénu Nàìjíríà, ọ̀rọ̀ yìí ṣe kíni, ó kàn ẹ́. Torí tó máa ń sọ pé epo wọn, gàrí wọn lọ́jà, èlùbọ́ wọn lọ́jà, ata wọn, ibẹ̀ àjọ ń rà á ni. Now, oríṣiríṣi àwọn ìpínlẹ̀ láti rí wọn, wọ́n ti ń pín palliatives, but ṣé yẹn ni solution? Torí tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, ah, ìlú le o. Àṣegbà táwọn bàbá ṣe, bàbá Ike Dáìró ló kọ pé ló máa ń kọrin lọ́kọrin kan gbà kan sọ pé ìlú le o, kò sówó lóde. Àṣèlú ò tí ì lé ńgbà yẹn, àṣèlú sì rọrùn, àṣé nǹkan sì dáa, àṣé bí ìgbà téèyàn ń fẹ́ràn jẹ̀kọ bẹ́ẹ̀ ló ṣe ṣe kíni, bẹ́ẹ̀ ló ṣe rí ńgbà yẹn. Ìgbà táwọn bàbá yẹn ṣe ń kọrin ìlú le, ìlú le, ìlú le, àṣèlú ò tí ì le. Àṣé tó máa ń sọ pé ìlú dáa, ìgbà yẹn gan nílùú dáa. Tó bá sọ pé ìlú le, ìlú gan ṣẹ̀ṣẹ̀ ń le báyìí ni. Ah, subsidy epo ₦700, àmì ń ta ní 600, àmì ń ta ní 568. Ẹ get bó ṣe rí náà nìyẹn. Báwo lẹ̀yin ṣe ń cope? Because mo jókòó, mo rò ó, bó làwọn èèyàn ṣe fẹ́, bó náà ṣe fẹ́ la gbogbo wàhálà yìí já. Ìgbà tí nǹkan ò tí ì le gan tó báyìí, àwọn èèyàn ń pariwo. Ẹ wò gbà ọdún táwọn bàbá yẹn ti pariwo pé lù le, àṣèlú ò le, àṣà ń fẹ́ràn jẹ̀kọ́ ńgbà yẹn ni. Ọ̀rọ̀ tájèrò wá sọ yìí, ọ̀rọ̀ tájèrò sọ, olórí àwọn òṣìṣẹ́ òun rèé. Ó yarí ni o tó fìbínú sọ̀rọ̀ wípé ààrẹ, èmi ò tí ì rí traces pé ṣe tán pé ẹ fẹ́ ṣe Nàìjíríà. Àjèrò rèé, ó sọ̀rọ̀, ó lẹ̀ sọ̀rọ̀ subsidy, ẹ lẹ́yọ subsidy, ẹ sọ̀rọ̀ pé ẹ fẹ́ renovate àwọn refineries tí ò ṣiṣẹ́, ẹ sọ̀rọ̀ yẹn, ẹ wá lẹ fẹ́ pín palliatives. Ṣé palliatives yẹn ni ó mọ sọ, ni ó mọ àwọn èèyàn mọ cope lórí ẹ lọ pé kò lè work? Onítẹ̀ bá ń gbọ́ kò lè work, Àjẹrò tó sọnù, ó ní kò lè work, pé the only thing tó lè provide permanent solution sí current situation of the country òun ni wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe refinery. Àjẹrò tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó wá sọ, ó ní ààrẹ Tinubu, ó ní nínú ọ̀rọ̀ táàrẹ Tinubu sọ lánàá pé wọ́n wá ń sọ wípé àwọn èèyàn kan, just few people, àwọn ni wọ́n ń kówó subsidy tí wọ́n ń san, àwọn ni wọ́n ń kó fún, àwọn ni wọ́n ń benefit ńbẹ̀. Wípé ó wá ń sọ, ó ní ààrẹ, ó ní bó ṣe sọ náà nìyẹn pé I'm highly disappointed. Ó ní gbogbo àwọn èèyàn tẹ́ ń sọ yìí, ó ní ṣe ghost ni wọ́n ní wọ́n ń ṣe ghost? Ó dákàtẹ̀ tó sọ níbi pé owó tí wọ́n ti acquire, ó ti jẹ́, ó ti sọ̀mí ọ̀pọ̀lọpọ̀ dá lágbára nu wọn. Ó ní kí ni ìjọba ń wò tí wọ́n lè gbé wọn? Ṣé wọ́n lágbára jùjọba lọ ni? Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn o. Ó ní gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n kó gbogbo owó sọ́wọ́ yìí, wọ́n kó gbogbo owó sọ́wọ́ yìí, wọ́n kó eléyìí sọ́wọ́, wọ́n kó tọ̀hún sọ́wọ́, wọ́n kó tibí sọ́wọ́, ó ní gbogbo wọn, wọn lágbára tó jọba. Ìjọba lè kó gbogbo wọn kí wọ́n kó wọn sí páńpẹ́, kódà gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn, wọ́n lè gbà á. Wípé wọ́n ń ṣe ghost, bíi pé bí ìgbà tíjọba kan ń pọ́n wọn lé ni, tó bá ń kà síta pé àwọn èèyàn kan ló ń benefit ńbẹ̀, just few people ló ń benefit ńbẹ̀. Ibo làwọn èèyàn yẹn wà? Kí wọ́n wá wọn rí, kí wọ́n kó wọn. Àjèrò ní tó sọ lánàá nù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbìyànjú kí n torí ẹ̀yin tí bí ẹ̀yin ò tí ì gbọ́ àwọn ọ̀rọ̀ táàrẹ sọ, kí n kàn sọ díẹ̀díẹ̀ fún wa ńbẹ̀, kí n kàn paraphrase ẹ̀, kẹ́yìn náà lóye n tí ààrẹ bá àwọn ọmọ Nàìjíríà sọ lánàá, kẹ́ lóye ẹ̀, torí tẹ́ ẹ̀ bá lóye ẹ̀, n tá à ń sọ ó lè mọ́ fẹ́ yé yín dáadáa. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé, tẹ́ ń darapọ̀ mọ́ wa, Ó yẹ ẹ máa bá mi share ẹ, ẹ máa bá ń pín, ẹ máa bá ń pín káwọn èèyàn mọ̀ pé a ti ṣe kíni, a ti wà lórí ètò, pé tó ti bẹ̀rẹ̀ lóní pẹ̀rẹ̀. Ẹ má sì gbàgbé àjọṣètò tòní ni. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan tẹ́ fẹ́ dá sí ọ̀rọ̀ tí Àjèrò sọ yìí wípé refinery ló yẹ kó jẹ́ ìjọba lógún kí wọ́n lọ ṣe, kí refinery máa ṣiṣẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń lérí báyìí. Tẹ́ ẹ bá wo ìlú Ìbàdàn lánàá, ìlú Ìbàdàn lánàá ó lágbára. Àwọn òṣìṣẹ́ tú jáde lógúnlọ́gbọ̀n, wọ́n lọ dí governor's office, ọ̀nà tó wọbẹ̀ wọ́n dí pa. Wọ́n ní tí governor bá ti wà nínú ilé, àwọn ò ní jẹ́ ó jáde. Bó bá sì ń wọlé gan, tó fẹ́ wọlé, àwọn ò ní jẹ́ ó wọlé. Tẹ́ bá dẹ̀ wọlé ní náà, ìròyìn kan náà ti jáde ńsìn ní Kánò náà, àwọn kan náà ti ń protest ńbẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti propose wípé ọ̀la yìí, on 2, 2nd of August, bó làwọn bẹ̀rẹ̀ protest, pé protest ni ó sì lágbára. Ẹ gbọ́, ṣe protest ní solution? Sọ̀rọ̀ tájèrò sọ wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ ṣe refinery, só lọ́nà àbẹ̀wò gan lọ́nà? Torí bí tí gbogbo ẹ̀ dé dúró báyìí, ó ti sú àwọn èèyàn. Ọ̀rọ̀ tàwọn senator náà ń bẹ ń bẹ. Ẹ come here and take your bow, take your bow and go. Àwọn èèyàn ní ṣé ibi tó yí sí ìlàdé yìí náà lẹ́sìn tó gbà wọ́n pípù yìí láàyè. Ẹ odidi mínísítà, ẹ jẹ́ ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò, kọ́pọ̀lù ẹ̀ wọ́n gbóná wípé tó bá kàn tiẹ̀ débẹ̀, kí ló fẹ́ ṣe, kí ló ní lọ́kàn, kí lágbára ẹ gbé láti ṣe? Wọ́n ní ẹ bí gbogbo yẹn, ẹ wá ní kí wọ́n máa take bow, kí wọ́n máa lọ. Sọ̀rọ̀ take bow pé láyé àwọn ìjọba tó kọjá, bí wọ́n ṣe wá náà nu tí wọ́n máa sọ pé ẹ take your bow, wípé léyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ń fìkan rá sọ̀rọ̀. Tẹ bá wo El-Rufai, ìgbà tó débẹ̀ náà lánàá, wọ́n ní kó náà take bow, kó máa ṣe kíni, kó máa lọ ni. Àwọn bíi méje àbí bíi mẹ́jọ náà ní kí wọ́n take bow lánàá, kí wọ́n máa lọ. Ìwọ tó bá ti jẹ́ ex honourable member, House of Representatives, take your bow and go ni. Bákan náà, senator tó wà mẹ́, àwọn ex governor náà, Wike náà, wọ́n ní ó yá Wike, ìwọ náà take your bow. Ẹ rí i pé wọ́n fọ̀rọ̀ kan tó kò sí nǹkan kan, wọ́n greed wọn, kò sí nǹkan kan tó bí wọ́n tó yàtọ̀. Ẹ get wọ́n jẹ́ kí wọ́n think out of the box, because ẹni tó lóun fẹ́ ṣèlú, tó lóun jẹ́ mínísítà, àmọ́ èèyàn kankan tiẹ̀ sọ́nà wọ́n ní tí a bá ń sọ pé gbogbo àwọn tá à ń sọ yìí náà, olóṣèlú kan náà ní gbogbo wọn, all of them are in the same group. Wípé bí ìgbà tó kàn ṣe gbé tí wọ́n ń ṣe yẹn, bí formality lásán kàn ní, bí formality lásán ni pé ẹ ṣáàjà ṣe wọ́n dà ipá àṣẹ kankan fún wọn, pa kàn gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Gbogbo wọn rèé, El-Rufai rèé, take your bow and go. Wike rèé, take your bow and go. Gbogbo wọn, Umehi, gbogbo wọn, take your bow and go. Pé ọjọ́ wo làá bá yìí dà? Ẹ̀yin èèyàn, mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò. Ẹ jẹ́ kí n kúkú fi nọ́mbà ta. Ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ máa pè. Nọ́mbà tẹ́ pè sí òun lẹ̀ ń wò yẹn. Ẹ bẹ́ẹ̀ bá sì ti ń pè, bó bá sì jẹ́ pé comment náà lẹ́yìn fẹ́ comment, tẹ́ fẹ́ kí n ka comment yín, ẹ sáà ti kọ èrò ọkàn yín, wọ́n mọ̀ gbìyànjú láti mọ̀ kà díẹ̀díẹ̀. Ètò tẹ́ ń tẹ́tí sí lórí ìkànnì Àràbà òun náà ni ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ. Lára àwọn ọ̀rọ̀ tá a sì ń gbéyẹ̀wò, kókó ọ̀rọ̀ mẹ́ta péré ni. Òun lọ̀rọ̀ tó lórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Joe Ajaero tó sọ pípa rẹ̀ Tinubu pé ọ̀rọ̀ tó bá aráàlú sọ lánàá, wípé ọ̀rọ̀ yẹn pé kò fẹ́ẹ̀ rílì ní mínì, pé nǹkan táwọn aráyé ń retí nǹkan ni wọ́n rí, pé n tó yẹ kó jẹ́ kókó, tó yẹ kó jẹ́ gbòógì ntọ́ ààrẹ ó báwọn ọmọ Nàìjíríà sọ lánàá ni wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ o lórí refinery o, a ti ṣiṣẹ́ lórí ẹ̀, kódà ọ̀nà ti jìn, wípé ààrẹ ò mẹ́nu kàn, wípé tẹ́ bá dẹ̀ gbogbo ìṣòro pa ń pariwo pé nǹkan wọn, oúnjẹ wọn, igi wọn, kíní kan wọn, gbogbo ẹ̀ wọn, gbogbo ẹ̀ dojúrú, economy ń dojúrú. Ó ní epo yìí ló dá gbogbo ẹ̀ lẹ̀, torí ẹni tí ó lọ ọjà, tí ó lọ ra ta, ẹni tí ó lọ ra su, epo òun náà ni wọ́n ń lò. One way or the other, wọ́n ń lepo. Pépo ìlú yẹ kí Nàìjíríà ó kọ́kọ́, kíjọba aṣíwájú kọ́kọ́ wá bí ó ṣe lọlẹ̀, tí price yẹn ó lọlẹ̀, kí gbogbo nǹkan tó gbó lórí gegege kó lè ṣe kíni, káwọn náà lè wálẹ̀. Ó ní ṣùgbọ́n ààrẹ ò mẹ́nu kàn. Ọ̀rọ̀ míì tá a tó ń gbé yẹ̀wò, torí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, tẹ́ fẹ́ sọ̀rọ̀ àbí fẹ́ comment, ó ní ti ọ̀rọ̀ àwọn palliatives, ohun tíjọba ló ń fẹ́, òun fẹ́ fáwọn aráàlú. Ó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Wọ́n sọ wọ́n láwọn kó mọ́tò síta, àwọn oníṣẹ́ ọwọ́ kéréje kéréje. Àwọn kan wà táwọn yà ní 50,000, àwọn kan yà táwọn yà ní 5 million, oní 2 million ńbẹ́ńbẹ́, oní 1 million ńbẹ́ńbẹ́, táwọn máa yá wọn lówó yẹn, tó yẹ pé interest tí ó wà lórí ẹ̀ bóyá 9% ni ó wà lórí ẹ̀, táwọn pé interest orí ẹ̀ ò ní pọ̀, pé wọ́n á lè máa ráyè sí business wọn, ọrọ̀ ajé wọn ó lè máa lọ. Ẹlẹ́ẹ̀kẹta lọ̀rọ̀ àwọn oní mínísítà tí wọ́n ń ṣe screening fún. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ṣe screening fún wọn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ní bíi tàtijọ́ náà ni wọ́n ṣe, kò sí nǹkan kan tí wọ́n ṣe tó yàtọ̀ ńbẹ̀. Take your bow and go, El-Rufai, take your bow and go, Wike, take your bow and go, àtàwọn míì náà. Pé ṣé bí ìlú ó ṣe wá tẹ̀ ẹ́ wájú nu nígbà tó bá yẹ pé take your bow, tẹ́ ẹ̀ lè bí wọ́n, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé sáwọn ilé kan tiẹ̀ ní nǹkan kan tí wọ́n fẹ́ offer, ságbára wọn gan gbéṣẹ́ tí wọ́n fẹ́ yàn wọ́n sí, pé kò sí yẹn, ẹ̀kàn ní wọ́n máa take bow wọn kí wọ́n máa lọ. Ṣé yẹn wá ní solution? Àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá à ń gbé yẹ̀wò nìyẹn, àtọ̀rọ̀ oní palliatives, kò sí oní palliatives tààrẹ tí wọ́n láwọn fẹ́ fún aráàlú látàrí pé àwọn yọ subsidy. Àwọn nǹkan yẹn tá a fẹ́ gbé yẹ̀wò nìyẹn. Bẹ́ẹ̀ náà bá wá ní nǹkan tẹ́ fẹ́ sọ láàrin bíi a sì ní bí 20 ìṣẹ́jú sí tá a lò lórí ètò, ẹ tètè mọ̀ pé ká mọ̀ ṣe kíni, ká mọ̀ gbọ́ èrò ọkàn yín. Bẹ́ẹ̀ bá sì fẹ́ comment ni, ẹ comment kí n mọ̀ ká comment yín fáwọn èèyàn. Ó yá, ẹ máa bá ń share ètò. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ máa gbọ́ lé like, like, share, ẹ máa share, ẹ máa jù fún gbogbo àwọn èèyàn káwọn náà lè mọ̀ wípé a wà lórí ètò. Ẹnìkan sọ pé ìyẹn Délé Fámákindé, ó ní Minister President should fix our obsolete refineries instead of doling out palliatives. Mr. President should also re-scrutinize his ministerial nominee. Labour Union are doing the right thing. I pray they don't backslide. May God uphold us as a nation. Okay, ẹnìkan sọ pé ohun tó yẹ kíjọba ṣe, ẹni yẹn náà support Joe Ajaero pé kíjọba ó ṣe kíni, kàn ṣe refinery kó ṣiṣẹ́, pé yẹn lọ́nà àbáyọ. Ó dẹ̀ ní ìgbésẹ̀ táwọn labour fẹ́ gbé yẹn pé à òun fara mọ́ ń tòun o. Ẹ hàn pé mo sọ́nà síwájú pé ilé ayé bí ìlú gángan ni. Yes, bí ìlú gángan ni. Ojú tèmi ó fi wọ̀rọ̀ ó yàtọ̀ sí tẹ́yìn ó fi wò, ìyà tí ó kọ sẹ́yìn yóò yàtọ̀ sí ní tí ó kọ sí èmi. Bọ́rọ̀ life ṣe ẹnìkan náà ni yes, he says the truth. Let president repair refineries, but he cannot do it because he has his own somewhere with other people in Nigeria. Ẹgbẹ́ ohun téèyàn kan sọ yẹn, Sàráfà Owóyẹmí, wọ́n ní president ò lè ṣe, wọ́n ní president ò lè ṣe, pé president ní mi ẹ̀sùn nìyẹn o. Èmi ò mọ ibi tí president ní mi sí o. Bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ kọ́ ibi tó bá wà, ká wò, ká ṣe findings lórí ẹ̀. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá president ní refinery àbí president ò ní. Ẹnìkan náà tó sọ̀rọ̀, ó ní kò tí ì le, ẹ jẹ́ kí Tinubu lo ọdún 4, wà láì nǹkan ti ṣe. Ókè, àwọn èèyàn ń para o, àwọn èèyàn ń para o. Àfi kí Ọlọ́run ṣàánú wa ni o. Mo rò pé bàbá Tinubu máa ṣí bọ́dà, nítorí látijọ́ tí mo ti dé ayé, mi ra rice dìríkà kan rí ní ₦700. Ẹ̀yin náà tó gbọ́, ẹnìkan ní ₦700 làwọn ra rice dìríkà. Ẹ rí i pé gòbè ti ṣẹlẹ̀, àbí tá a bá kàn ń tanra wa lókù. Ṣùgbọ́n tí mo ń jọ mí lójú lọ́rọ̀ àwọn èèyàn ni pé tẹ́ bá ti wá débi tá à ń sòótọ́ ọ̀rọ̀, inú ò mọ̀ bí wọn. Ṣé gbogbo á lè sùn ká kọrí síbì kan náà ni? Ẹ̀yin ẹ wo point tí Àjèrò, olórí àwọn òṣìṣẹ́, tó bring out yìí. Ẹ rí i pé point tó wà very very important ni. Kí ó tó di pé gbogbo inflation, hyper inflation ni, kó tó lè já wálẹ̀, kó tó lè kàn tí ẹ̀ já wálẹ̀, kára ó tó lè rókù, kó tó lè rádìẹ. Ṣé bí Nàìjíríà ní refineries? Nàìjíríà ní refineries now. Àwọn èèyàn kan mọ̀ ló mọ̀ ṣe é, wọ́n ṣe ó dẹ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n dẹ̀ ṣe kíni, àwọn kan dẹ̀ dé, wọ́n dẹ̀ jẹ́ kí refinery yẹn, wọ́n dẹ̀ jẹ́ kó ṣe kíni, wọ́n dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ mọ́. Now Ajaero wá ń sọ pé kí wọ́n kọ́kọ́ lọ, the first thing, the first solution to the problem, because problem tó tí Ajaero identify ni wípé the major problem tí Nàìjíríà ń fèsì lọ́wọ́lọ́wọ́, tí gbogbo nǹkan fi gbówó lórí báyìí, ni wípé torí pé wọ́n yọ subsidy, owó epo gbówó sókè automatically, gbogbo nǹkan táwọn èèyàn ń rà káàkiri lọ́jà ní gbogbo kíbi, gbogbo ẹ̀ náà ṣe kíni, ó gbówó lórí, torí pé epo yẹn ni wọ́n fi máa transport ẹ̀ from one place to another. Wípé epo yẹn gangan ló yẹ kí ìjọba kọ́kọ́ bójútó. Ìyẹn ni pé kí wọ́n lọ fix gbogbo refineries, kí gbogbo ìwọ̀n ṣiṣẹ́. Tí gbogbo refineries tó bá ń ṣiṣẹ́ now, price epo á ṣe kí ni? Á wálẹ̀. Ṣùgbọ́n ó ní ẹ ṣe refineries kó ṣiṣẹ́, price epo ò lè ṣe kí ni? Kò lè wálẹ̀. Kò sírú palliatives tẹ́ lè fáwọn èèyàn, kò ní lọ títí náà. Ṣùgbọ́n the only solution tó lè lọ títí ni pé kẹ́ ẹ find solution sọ̀rọ̀ refineries. But ó lóun wà highly disappointed torí pé ìjọba ò ṣe kíni, ìjọba ò sọ kankan lórí refineries. Automatically, ó wá túmọ̀ sí pé ìyà ń tẹ̀síwájú. Ó tún débì kan, ó sọ, ó ní ààrẹ mẹ́nu kan àwọn èèyàn kan pé bí ìgbà tán fẹ́ jẹ́ kàbá, pé gbogbo owó tíjọba ń san lórí palliatives yẹn, pápó wọn ló ń lọ. Ó ní ìjọba wa ń sọ bí ìgbà tó yẹ pé àwọn èèyàn tí wọ́n ń sọ pé wọ́n mọ̀ wọ́n, pé ghost ni wọ́n, pé wọ́n dẹ̀ ń ṣe ghost, wọ́n mọ̀ wọ́n, kí wọ́n pè wọ́n jáde, kí wọ́n dárúkọ wọn, kí gbogbo ọmọ Nàìjíríà rí wọn pé àwọn tí wọ́n ń ba ayé wọn jẹ́, àwọn tí wọ́n ń fìyà jẹ wọ́n rèé o. Pé bọ̀ wọ́n dárúkọ wọn, wọn ò gbé wọn, wọn charge wọn sí court, wípé wọ́n wá ń dárúkọ bí ìgbà tó jẹ́ wípé ìjọba ò lè ṣe nǹkan kan, pé ìjọba ò lè ṣe nǹkan kan, pé kò rí bẹ́ẹ̀, pé tíjọba bá fẹ́ ṣe tí wọ́n fẹ́ ṣe, wọ́n mọ tí wọ́n ó ṣe. Ó dẹ̀ identify solution pé the permanent solution to the problem kò ní kí refinery ò ṣiṣẹ́ o. Bí ò bá ti ṣiṣẹ́, kò sí palliatives, kò sí gbèsè tíjọba lè gbé tó lè sèso, pé torí major problem, the source of the problem ó ní refinery yẹn. Now, ẹ jẹ́ ká náà jọ wò ó tòótọ́, báwo lórílẹ̀‐èdè ṣe máa wà tó bá ń wo rate tàbí rank Nàìjíríà ní the most orílẹ̀-èdè tó ń pèsè epo jù lágbàáyé, bóyá third àbí nǹkan kan ní Nàìjíríà wà. Nàìjíríà yẹn ni ò wá ní refinery ẹ̀yọ̀ kankan tó ń ṣiṣẹ́ ju wípé kan kó lọ lú èbó, kan lọ fọ̀ mbẹ̀, wọ́n tún wá kó wá. Aláwọ̀ wa o, wọ́n tún wá kó wá. Àwọn yóò wá bẹ̀rẹ̀ sí máa ṣe kíni, wọ́n á máa fowó gigigi rà. Àwa láwọn kan gba palliatives. Ṣé gbogbo kíní ṣe rocket science ni? Ẹ get, èmi ò kì í ṣe àbí ṣe science ni, bóyá mi ò dẹ̀, torí mi ti rò ó, kíní yìí kò lè àti mọ ibi tí problem ti wà. Béèyàn bá ti rí ìdí ìṣòro tó mọ ìdí problem ẹ̀, ṣe rí pé nìyẹn kò ní problem. Kí dẹ̀ ni ó mọ wá ní wípé ọ̀nà àbáyọ, solution to the problem. And the solution to the problem now ni wípé kí wọ́n fix àwọn refineries yẹn. Ẹ má gbàgbé, mo ṣètò kan sẹ́yìn bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí mo sọ wípé ìjọba tó kọjá, ìjọba Buhari spent $19 billion lórí refineries for 8 years, ìkankan ò dẹ̀ ṣiṣẹ́ mẹ́. Now, 90 billion ṣe ibo ló wà? Ṣèbọ́wọ́ àwọn èèyàn kan ló wà. Ẹ rí i pé tíjọba gan bá ready, tó bá fẹ́ jẹ́ kí ìlú yìí ó ṣiṣẹ́, kí everything wà okay, they knew the right thing, wọ́n mọ tí wọ́n máa ṣe. Ẹ má jà máa pajá lọ́bọ̀ fúnra wa. Àwọn few people kan wà tó jẹ́ pé ní láàrin ìlú yìí, tó jẹ́ pé ọrọ̀ orílẹ̀-èdè yìí ń bẹ lọ́wọ́ wọn. Ara àwọn tí ń bẹ lọ́wọ́ wọn, irú Emefiele, thank God wọ́n fi Emefiele lẹ̀. Tó bá ní àwọn tí ọrọ̀ Nàìjíríà ń bẹ lọ́wọ́ wọn, Emefiele is one of them. It's unfortunate, nígbà tá a gbọ́ the other day tán ni wọ́n gba bail Emefiele ẹ̀, wọ́n ní kán filẹ̀, kán gba bail ẹ̀ ní èlò kan tí ẹ̀ ní kán gba bail ẹ̀, wọ́n ní kán gba bail ẹ̀ ní 20 million. Ẹni tó ti kó trillions of naira, billions of dollars tó kó pamọ́, wọ́n wá ní 20 million. Pẹ̀lú mi dùn pa àwọn DSS wọ́n ṣe necessary things, wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe, torí Emefiele tá à ń sọ̀rọ̀ mú kan yàbá síbẹ̀ yẹn ni o. Ẹ mọ iye ẹ̀mí tó tọwọ́ Emefiele bọ̀, ẹ mọ iye àwọn èèyàn tí Emefiele pa áyé, ẹ mọ iye àwọn èèyàn tí Emefiele pa business wọn, ẹ mọ iye àwọn èèyàn tó yẹ pé Emefiele ti sọ dẹ́dún arìnrìn tó yẹ pé wọ́n lè jẹ́ èèyàn mọ́ torí policy ìbú tó gbé wá. But it's unfortunate pàtó àwọn èèyàn kan wọ́n ń dìde láàrin ìgboro, àwọn ẹgbẹ́ kan, bóyá àwọn ẹgbẹ́ tí wọ́n ti lọ gbowó lọ́wọ́ ẹ̀ ní, I don't understand. Wọ́n dẹ̀ tún ní gut láti dìde láti wá máa sọ̀rọ̀ wípé kí wọ́n filẹ̀ ilé ẹjọ́ ti, nígbà tí ilé ẹjọ́ òde wá sọ tó àbí. Wọ́n ní this law of karma So let's accept it that way. Next time we are going to learn from our mistakes. Ìyẹn Ọládèjì Emmanuel. Ó ní Tinubu was part of the people that said GED what to scam us. Okay, GED want to scam us. Subsidy removal. So Yorùbá, let's chop our breakfast easily. Ọ̀rọ̀ yẹn mọ̀ pé ìtọ́ wà ń ta ìsìn ń sọ̀rọ̀ Yorùbá nìkan. Àtẹ̀ntì ò ṣe Yorùbá tó bá ti ń gbénu Nàìjíríà ó kẹ̀. Ẹnìkan sọ pé ẹ kú ètò sà, ṣé ọjọ́ ilé yóò máa òkè òjò iléeṣẹ́ yín yóò máa ròkè ní lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná o pẹ̀lú agbára ọ̀gá ògo Ọlọ́run ọba. Ẹ ṣeun jàre, àmín. Màmá wa Morónikẹ́ Àtóyèbí, ẹ ṣeun, mo rí yín, ẹ ṣeun. Bákan náà, Lájídé Olúwàgbémiga Délé, àwọn ní Nigeria government have an agreement by taking our crude oil to refine in abroad. They have already sold the crude oil, but it's a secret. None of them can announce it. Okay, nǹkan tẹ́yìn ń sọ ni pé wọ́n ti gbogbo crude tó ń kó lọ, wọ́n ti ta already. Ó terrible. Ṣùgbọ́n èmi kàn wo nǹkan kan, tẹ́ bá mọ táwọn ọ̀pọ̀lọpọ̀ ń face, tẹ́ bá mọ tí ọ̀pọ̀lọpọ̀ ń face, nǹkan gan ò tí ì rí báyìí. Ayé ò rọgbọ fáwọn èèyàn, ìgbé ayé ò rọgbọ, àfi tá a bá ń tanra wa lóko. Ẹ máa bá mi share, ẹ máa bá mi like ètò yìí. Ẹnìkan ní ẹ jẹ́ ká pín Nàìjíríà, ṣebí táwọn èèyàn ti ń pariwo láti yọ̀ náà nìyẹn. Yes, because if you look at the way things are going, because ẹ̀yin bàbá, ẹ̀yin àgbààgbà tẹ wà níbi tẹ gbogbo yín náà lẹ mọ̀ tán, wọ́n dẹ̀ ní tọmọdé ò bá mọ̀ tán yóò bá àròbá, àròbá rí bàbá tán ni. Ẹ̀yin ẹ̀ ògbà tí wọ́n gbà tí wọ́n ṣe regional system of government, tó jẹ́ pé each region ló manage resources ẹ̀, tó jẹ́ pé wọ́n kàn mú ìsákọ́lẹ̀ lọ sókè ní sí central government lókè. Ẹ wo each region bó ṣe develop. Mostly ẹ wo South West tiwa, tẹlifíṣàn àkọ́kọ́ àwa la ní, Cocoa House nìbàdàn tó ga gogoro àwa la ní, ilé àwọn iléeṣẹ́ ńláńláńlá lóríṣiríṣi ó ń bẹ, Oòduà Groups of Company gbogbo ẹ̀ ń bẹ, tí gbogbo ẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ yapa, owó gan ń bẹ táwọn bàbá wó lọ́wọ́. Mo rántí mo gbọ́ tán tán ní, mo ti gbàgbé àwọn region tán náà fẹ́ yáwó gbà tán sọ pé ẹ máa bọ̀, ẹja yá yín lówó. Tí region kọ̀ọ̀kan bá ń bójú tó ohun tó ní, kò ní sí gbogbo kinní yìí. Ṣùgbọ́n gbà tẹ́ bá kó ohun tó wà ní region tèmi, ẹ kó lọ, àwọn kan dẹ̀ rí wọn ní nǹkan kan, ẹ wá lọ ń fi resources tèmi, ẹ lọ fi ń tọ́jú àwọn tí ò ní nǹkan kan. Ṣùgbọ́n let's go back to ìgbà yí àwọn bàbá Awólọ́wọ̀. Ẹ wo bí wọ́n ṣe ṣe tí gbogbo ẹ̀ ń lọ déédéé. Ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe thrive, tó gòkè, tó tayọ. Ṣùgbọ́n ẹ wá wo ibi tá a wà lénìí, ẹ wo ibi tí ilẹ̀ Yorùbá wà lénìí. Gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n dálẹ̀ ńgbà yẹn, tí gbogbo ẹ̀ ń ṣiṣẹ́, tí gbogbo ẹ̀ ń dá, ibo náà wà? Gbogbo ẹ̀ ti kú tán. Gbogbo ẹ̀ ti ṣe kí ni? Ó ti kú tán. Gbogbo ẹ̀ ti kú tán. Ṣé bó lẹ ṣe rí? Ẹ wá ráwọ̀ èèyàn kan, ẹ̀yin ẹ wo ìjọba tó kọjá lọ yẹn, ẹ lọ gbogbo àwọn tí wọ́n ní wọ́n jọ ṣèjọba, gbogbo mínísítà tó máa sọ pé ìjọba tó wà tó corrupt jù láyé lẹ́nu ìgbà tèmi ti gbọ́n jù yìí, Ọlọ́run gbọ́, ìjọba yẹn ni, ìjọba yẹn ni ìjọba tó ná $90 billion láti ṣe refinery, láti maintain refinery, tí ó refinery ò lè ṣiṣẹ́. Ìjọba tó ṣe ń jí owó tí wọ́n fi bóyá náà fi wọ́n fi 15 billion, wọ́n fi print 2 billion naira. Ẹ get, ẹ máa gbọ́ mi nǹkan báyìí, orí inú dẹ̀ máa run yín pé ṣé àwọn people ṣé wọ́n mọ tí wọ́n ń ṣe ṣá? Ṣé wọ́n mọ tí wọ́n ń ṣe? Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ṣé kí ni kò ká gbọ̀n, afẹ́fẹ́ ni mò ń mú, ni mò ń gbé lọ. Àjèrò sọ̀rọ̀, ohun tájèrò dẹ̀ sọ, ó níjọba ìjọba refinery ló yẹ ó jẹ yín lógún, ẹ ṣe refinery, ẹ fẹ́ mọ̀ pín palliatives, pé kò lè work. Ó ní kò lè work. Èèbó tó sọ ni ẹ kò lè work.
Gẹ́gẹ́ bí mo ti sọ pé mi ò ní àkókò púpọ̀ tí mo fẹ́ lò lórí ètò, àkókò mi ti ń tó. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìtẹ́jẹ́ ń kí gbogbo yín bẹ́ẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀. Ọláyẹmí Agbájé, mo rí yín, mo kí yín o. Bákan náà, Babátúndé Abdulganiyu, ẹ ṣé, ẹ kú gbogbo gbà. Olúrẹ̀bí Juliana, mo rí ẹ̀yin náà, mo kí yín. Kọ́lá Pọ̀ṣèyí, mo rí yín, mo kí Mariam Ọdún Ayọ̀, mo rí yín, mo kí yín. Bello Saheed Kaka Àdìsá, mo rí yín. Àfáà Ibrahim Ọlọ́run lálágbára, mo kí ẹ̀yin náà. Àròsóbò, mo kí yín. Ẹnjìnì Adé, mo kí yín. Baálẹ̀ Sóníyì, mo kí yín. Bákan náà, Samuel Olúwagbémiga, mo kí yín. Adékúnlé Adéwálé, mo mọ̀ kí yín. Sàlámì Naimot, mo kí yín. Ògbéǹga Adégbóyèga Ayọ̀ọ́lá, mo kí yín. Sàráfà Owóyẹmí, ẹ̀mọ̀ káàbọ̀. Sheikh Muhammed Yusuf Onílàádà, mo kí ẹ̀yin náà. Délé Fámákinwá, mo mọ̀ kí yín o. Monsurat Ọ̀ṣinlẹ̀, mo kí yín o. Àyìnkẹ́ Azani Túndé, mo kí ẹ̀yin náà. Ọlájídé Emmanuel, mo kí yín. Mọ́rọ́nikẹ́ Atóyèbí, mo kí yín. Ọlájídé Olúwagbémiga Délé, mo kí yín. Gbẹ̀ngà Òkìdíolú, ẹ mọ̀ káàbọ̀ o. Prince Ọláoyè Gbẹ̀ngà Ezekiel, mo kí ẹ̀yin náà o. Elémùkè Agara, mo kí ẹ̀yin náà. Wàsíù Ògúntólú, mo kí ẹ̀yin náà. Kókó ọ̀rọ̀ mi, kódà tí n bá kúrò lórí ètò, ẹ̀yin èèyàn tẹ bá sì lórí ọ̀fẹ́ láti come across ètò yìí, ẹ máa comment kí lè ro ọkàn yín lórí tí olórí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó sọ. Wọ́n dẹ̀ láwọn ó strike, ṣùgbọ́n bí strike ó sì wà bí ò ní wà, àwọn ò mọ̀ fún yín ní update bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Mo kí gbogbo ẹ̀yin yẹn pátápátá. Reba MC Entari àbí something like that, mi ìbá orúkọ yín dáadáa, ẹ má bínú. Gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀, ẹ̀yin tẹ́ ti comment àti ẹ̀yin tẹ́ ti ń gbìyànjú láti pè wá bóyá kò wọlé, gbogbo ẹ̀yin pátápátá mo kí. Ibi tí ètò tòní tá a rí mọ́ rèé, lágbára Ọlọ́run, tó bá tún dìgbà míì, á tún jọ pàdé láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, yóò dáa fún yín o, yóò dáa fáwa náà, kò yóò máa yẹ wá ni o, kò ní yẹlẹ̀ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.